1,000 náírà ni mo ra lítà epo bẹntiróòlù, àfi bíi pé mò ń lálàá, Oshiomhole ló sọ bẹ́ẹ̀. Ìpọ́njú àti ìnira tó ń báwọn ọmọ Nàìjíríà fínra lásìkò yìí látàrí ọ̀wọ́ngógó epo bẹntiróòlù àti ti owó náírà tuntun ti di kárí ayé aṣọ oníṣúgà pẹ̀lú bí alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tẹ́lẹ̀ rí Adams Oshiomhole ṣe sọ ohun tí ojú rẹ̀ rí nígbà tí epo tán nínú àwọn ọkọ̀ tó ń kó lọ ṣe kàmpéènì. Gómìnà ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀ náà ní 1,000 náírà 1,000 ni wọ́n ta lítà epo bẹntiróòlù fóun, ilé epo lòun sì ti rà á, kì í ṣe lọ́dọ̀ àwọn tó ń tà á lẹ́gbẹ̀ẹ́ títì o. Ó ní níṣe lọ̀rọ̀ náà sì ń ṣe òun bí àlá, òun fẹ́rẹ̀ má lè gbàgbọ́ pé lóòótọ́ ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí kì í bá ṣe pé òun lòun sanwó epo náà. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 5 oṣù kejì yìí ni alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀ náà sọ̀rọ̀ yìí nígbà tó ń kópa nínú ètò orí tẹlifíṣàn Channels kan tó dá lórí ètò ìgbáradì fétò ìdìbò ọdún 2023 tí wọ́n ṣe fún un. Oshiomhole ní ọ̀rọ̀ tí kò dùn létè tí kò sì ṣeé gbọ́ sétí ni pé pẹ̀lú òbítíbitì owó tíjọba ń san gẹ́gẹ́ bí owó ìrànwọ́ orí epo rọ̀bì èyí tí wọ́n ń pè ní sọ́búsídì, síbẹ̀ epo bẹntiróòlù ṣì wọ́n bíi mí eégún, inú ìnira àti ìpọ́njú làwọn aráàlú ti ń rà á lówó gegere. Ó ní lọ́jọ́ kan láìpẹ́ yìí epo tán nínú ọkọ̀ tá a gbé jáde lọ ṣe kàmpéènì, 1,000 ni wọ́n ta lítà kan epo bẹntiróòlù fún mi nílé epo. Èyí kì í ṣọ̀rọ̀ ẹ̀rín o, níṣẹ́ ló ń ṣe mí bí àlá, ẹnìkan ló máa wà nídìí ìpọ́njú yìí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tírílíọ̀nù 7 náírà ni mínísítà fétò ìṣúná sọ pé àwọn ná sórí mímú àdínkù bá owó orí epo. Síbẹ̀ iye táwọn ọmọ Nàìjíríà ṣì ń ra bẹntiróòlù tiẹ̀ wá burú ju kó má sí owó ìrànwọ́ rárá lọ. Àwọn èèyàn kan ṣáà ni wọ́n wà nídìí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni Oshiomhole bẹnu àtẹ́ lu ètò pípààrọ̀ owó náírà àtijọ́ sí tuntun tó ń lọ lọ́wọ́ yìí. Ó ní kò sídìí míì tí wọ́n fi ṣètò kinní ọ̀hún ju láti dabarú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí lọ. Àmọ́ ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilé wa dáadáa, ìyẹn Emefiele Godwin, pé ó gba fọ́ọ̀mù láti díje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ APC lásìkò ètò ìdìbò abẹ́lé wa tó kọjá. Ó ti ra fọ́ọ̀mù 100 mílíọ̀nù náírà tán kí ààrẹ Muhammadu Buhari tó pàṣẹ pé kí gbogbo àwọn tó bá lérògbà láti dupò kọ̀wé fiṣẹ́ tàbí fipò wọn sílẹ̀ nínú ìṣèjọba òun. Mo rántí pé ó lọ sílé iṣẹ́ ààrẹ nígbà yẹn, ó lọ rí Buhari, a sì rò pé ààrẹ ti fàṣẹ sí i pé kó tẹ̀síwájú láti díje ni. Àmọ́ nígbà tí wọ́n bi léèrè, níṣẹ́ ló fèsì pé wọ́n máa gbúròó òun láìpẹ́. Ìró ẹ̀kan ṣoṣo tá a gbọ́ náà ní ti ìpààrọ̀ owó náírà yìí. Kò sọ̀dí tóun ò fi díje fúnpò ààrẹ mọ́ fún wa. Ó jọ pé níṣe ni Emefiele dìídì gbé ètò ìpààrọ̀ owó yìí kalẹ̀ láti ṣàkóbá fún ẹgbẹ́ òṣèlú APC. Ẹ̀rí fi hàn pé ọ̀tọ̀ lohun tí wọ́n sọ fún ààrẹ nípa ètò náà, ọ̀tọ̀ sí lohun tí wọ́n ṣe. Gbogbo wa la mọ̀ pé àwọn mẹ̀kúnnù ni wọ́n ṣàtìlẹ́yìn fún Buhari tó fi dépò. Àwọn ọ̀tọ̀kùlú ò gbà tiẹ̀. Àwọn mẹ̀kúnnù ọ̀hún ni ètò ìpààrọ̀ owó yìí ń fìyà jẹ jùlọ yìí. Ẹ lè rí i látinú ohun tó ń ṣẹlẹ̀ láwọn báǹkì wa gbogbo pé kì í ṣe láti dẹ́kun ṣíṣe owó báṣubàṣu ni wọ́n fi gbé ètò yìí kalẹ̀, bí kò ṣe láti gbégi dínà fún ètò ìdìbò gbogbogbò tó kù sí dẹ̀dẹ̀ yìí. Bákan náà ni olùdíje fúnpò sẹ́nẹ́tọ̀ yìí tún fọba lé e. Ó ní òun gbà pẹ̀lú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Kaduna Malam Nasir El-Rufai sọ láìpẹ́ yìí pé lóòótọ́ làwọn agbẹ̀yìnbẹbọjẹ́ kan wà níléeṣẹ́ ààrẹ tí wọ́n ń sùn pàǹpá lòdì sí ẹgbẹ́ APC láti rí ẹgbẹ́ náà lẹ́pa tí wọ́n sì fẹ́ kó jábọ́ kúrò lórí àlééfà ìṣàkóso Nàìjíríà. Àmọ́ ó ní ní tòun o, òun kì í sọ̀rọ̀ láì rí ẹni tóun fẹ́ sọ̀rọ̀ sí. Ó lóun ò ní sọ ju èyí tóun sọ yìí lọ torí bójú bá kojú ẹnu àlàátọ́. Ó wáá rọ ìjọba láti wá nǹkan ṣe sáwọn ìpèníjà yìí láì jáfara. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.